اللهم صل على محمد وسلم. اللهم صل على محمد وسلم.
Àdúrà fìdáù náà ni àwọn mọ̀lẹ́bí, òjíṣẹ́ Ọlọ́run àti mùmíní òdodo pèsè sí àwọn tí wọ́n wá láti ìtòsí àti ní ọ̀nà jíjìn láti bu ọlá fún olóògbé. Nínú ìdánilẹ́kọ̀ọ́ kan èyí tí wọ́n pe àkórí rẹ̀ ní "Ìgbé ayé láìsí Ọlọ́run jẹ́ òfò", Ọ̀tún Bàbá Àdínní ilẹ̀ Yewa, Ìmáàmù Idris Oyeyèmí, nígbà tí ó ń fọn rere olóògbé, sọ ọ́ di mímọ̀ wípé olóògbé arábìnrin Edioseri gbé ìgbé ayé tó ní ipa rere èyí tí ó ṣeé ṣe àwòkọ́ṣe.
Kúnlẹ̀ ní ká múra torí pé màmá ti palẹ̀ ara ẹ̀ mọ́.
Allah.
Síwájú kó tó lọ náà lẹ́yìn ẹ̀ fi ń dá báyìí. Báwo làwa náà ṣe wá fẹ́ ṣe jọ tí kálukú náà bá máa lọ, torí kò sẹ́ni tí ò ní lọ nàjí ìwọ̀n námùdìn.
Ọlọ́mọ fara ni wọ́n.
Àmín.
Má fìyà jẹ wọ́n.
Àmín.
Gbogbo ìtọ́gbáyé ṣe tó dáa bá fi ṣèkẹ́ wọn.
Àmín.
Ẹ̀dá ò ní wà láyé kó má ṣẹ́ fún láàrin àwọn ọmọ tó bí wọ́n fẹ́ tún ọ̀tún ṣe, wọ́n fẹ́ tún sì ṣe, ọlọ́mọṣàbà ṣàforíjì wọn.
Àwọn ọmọ olóògbé, mọ̀lẹ́bí, ará àti ọ̀rẹ́ ṣe àpèjúwe Cash Madam gẹ́gẹ́ bí wọ́n ti ń pè é gẹ́gẹ́ bí obìnrin oníwà rere, ẹni tí ipasẹ̀ rẹ̀ yóò tẹ̀síwájú láti pẹ́ títí gẹ́gẹ́ bí oníwà rere ẹni tí wọn kò lè gbàgbé.
Kí ọba aláàánú jùlọ, àwọn ọmọ wọn tí wọ́n fi sílẹ̀, ká má gbúròó bàjẹ́ lórí wọn. Àwa tí wọ́n wá fìdí wọn bí, tí wọ́n adopt, káwa náà kí nǹkan kan má ṣe wá. Gbogbo mùsùlùmí lápapọ̀ tó jẹ́ alásàlátù àtilé àtòkò, kọ́lọ́run aláàánú jùlọ, àwọn náà fi sílẹ̀ o, kí ìjọ náà má túká.
Ẹni tí wọ́n ń pè ní Cash Madam, olóògbé Ọmọọba Khadijat Adébísí Àbíkẹ́ Edioseri, jẹ́ gbajúgbajà oníṣòwò síwájú ikú rẹ̀ ní ọjọ́ 5 oṣù kínní ọdún 2025. Ó jẹ́ ìyá súnà àkọ́kọ́ nípìnlẹ̀ Ògùn, ìyá súnà ilẹ̀ Ẹ̀gbá àti ní ilẹ̀ Yewa, àti pẹ̀lú ìyálájé ilẹ̀ Ẹ̀gbá àti ní ilẹ̀ Yewa.
أجلوا.